Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Moshood Jimoh, ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìwádìí gbajúgbajà pásítọ̀ ti ìlú Èkó ní tó jẹ́ alákòóso ìjọ Mountain of Liberation City, ìyẹn Pásítọ̀ Chris Okafor, wọ́n ní ìwádìí ẹ̀ ó ti bẹ̀rẹ̀ báyìí o, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìwádìí náà ó ti kúrò ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ó ti kọjá, ó ti gòkè síbi tó ju òun lọ, èèyàn ní iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 tó ń ṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn pọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ibi tí ìwádìí dé dúró náà nìyẹn, èèyàn pé ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ ọ̀gá òun tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá, Assistant Inspector General of Police ní Zone 2 ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀nà tí wípé ní oṣù kejìlá ọdún tó kọjá ìní ariwo ńlá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí gbajúgbajà òṣèré tíátà elédè òyìnbó ní Doris Ogala tí ó fẹ̀sùn kan Pásítọ̀ Chris Okafor wípé ọkùnrin náà ó dalẹ̀ òun pẹ̀lú bó ṣe lọ́ọ́ ṣe ìyàwó pẹ̀lú obìnrin míì. Ó ní ó ti pẹ́ tóun àti Pásítọ̀ Chris Okafor táwọn ti ń fẹ́ra wọn. Kódà ó ní láti nǹkan bíi ọdún 2017, ìyẹn bíi ọdún 8 sẹ́yìn ní làwọn ti ń fẹ́ra wọn, èyí tó láwọn bára wọn sùn, tó sì ní òun ti ṣẹ́yún fún Pásítọ̀ Chris Okafor. Ọ̀rọ̀ yìí ló mà di wàhálà tó di awuyewuye ńlá tó padà di pé àwọn ọlọ́pàá gbé Doris Ogala lórí ọ̀rọ̀ ọ̀hún kó tó di pọ́n padà fún obìnrin ọ̀hún sílẹ̀, tó sì jẹ́ pé níṣe ni Pásítọ̀ Chris Okafor níṣe ni ó padà tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ ìjọ ẹ̀ lásìkò tí ó ń ṣètò tí ó ń ṣe ìsìn ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Kódà ó kúnlẹ̀ ni tó sì ní òun tọrọ àforíjì lọ́wọ́ Doris Ogala tó fẹ̀sùn kan òun àti gbogbo àwọn ọmọ ìjọ òun. Bó tiẹ̀ jẹ́ pé Pásítọ̀ Chris Okafor jẹ́ kó di mọ̀ pé gbogbo ẹ̀sùn tó fi kàn òun kọ́ lòun jẹ̀bi ẹ̀, ṣùgbọ́n tọ́rọ̀ ọ̀hún tí ó tún ṣe rúwé padà lọ́sẹ̀ yìí nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ní àwọn ti ránṣẹ́ pé Pásítọ̀ Chris Okafor pé kó yọjú lọ́jọ́ Ajé tí í ṣe Monday ọ̀sẹ̀ tí a wà yìí. Nígbà tí ò sì yọjú, ẹni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Moshood Jimoh ló tú àṣírí pé òun pàṣẹ pé kán lọ gbé bàbá náà, kán lọ fipá gbé wá, ṣùgbọ́n tó di pé káwọn ọlọ́pàá tó dé láti gbé, níṣe ni ó ní Pásítọ̀ Chris Okafor ó ti wá jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ fún àwọn. Ǹjẹ́ níbo ni ọ̀rẹ́ dúró dé? Moshood Jimoh jẹ́ kó di mọ̀ pé àwọn ti taari ọjọ́ náà lọ sí Zone 2. Ó lóun ò mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 tó tó ju iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ, ọ̀rọ̀ náà ti wà níwájú àwọn tí ń ṣèwádìí tẹ́lẹ̀. Onígbà tó sì jẹ́ pé ọ̀gá òun ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá Zone 2, onídìí èyí ló jẹ́ kóun yọ̀ǹda ọ̀rọ̀ náà àti iṣẹ́ ìwádìí náà fún wọn láti máa bá ọ̀rọ̀ ọ̀hún lọ. Ṣá ò, nínú ọ̀rọ̀ ẹ̀, agbẹjọ́rò Pásítọ̀ Chris Okafor, ọ̀gbẹ́ni Amòfin Ìfẹ́ Àjàyí, ó jẹ́ kó di mọ̀ pé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni àwọn ò fi kan Doris Ogala. Ó ní nítorí pé gbogbo ohun tó ń sọ, irọ́ ló ń pa láti ba oníbàárà òun lórúkọ jẹ́. Ó ní ihun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ó lọ́rọ̀ okòòwò ni. Onígbà tọ́rọ̀ náà sì wọ́ torí pé Doris Ogala ó tún jẹ Pásítọ̀ Chris Okafor lówó ni ló fẹ́ wá nǹkan tá a fi gbé ṣubú, tá a fi parọ́ mọ́, pàápàá lásìkò tó rí pé Pásítọ̀ Chris Okafor ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó ni.